Yeah, this video is to directly address the press release on the First Lady of Kwara State this morning regarding the bandits attacking Eruku. My name is Oluwabukola Grace Awoyemi. I'm from Eruku Town, Ekiti Local Government, Kwara State. Ma'am, the information you got from the Kwara State Police is false, ma'am. And because this involves my people directly. This has to do with my people. It was a successful attack. It was an attack, not an attempted attack, ma'am. We all saw the video. They were streaming live while the church program was going on when the bandits came in, and a lot of people were abducted. I'm so much pained when I saw the release that it was an attempted attack and nothing happened to anyone, and some people are in the hospital right now. Three people are dead now, right now. I've spoken to a lot of people from my town, my cousins, my uncles. Presently, my cousin, like three, four of my cousins are in the bandits' den. They are there right now. They've been abducted. Evangelist Titi Balogun, she's right there. She's my mom's younger sister. Ebenezer I know is presently there. That's my cousin's son. So it was a successful attack. It wasn't an attempted one. I'm so pained right now. This is not a happy video. Because if something like that happened and what is the direct opposite of what happened is what is being reported. It hurts me. Everybody is crying in my town now because we can't find them. We don't even know if they will be found dead or alive. So it will be very painful if we are seeing what I saw on your page, ma'am. Please, ma, that report is false. It totally contradicts what actually happened. People are dead. Three people are dead right now, and countless people, many, we don't even know their number that have been abducted now. Please save us. We don't know what to do right now. This is not in Okunland alone. The whole of Nigeria, we need help. We need help, ma. Please, ma. The information you got and that is being posted on your page right now is not true. It is false, ma. This
Kwara born Nollywood actors and actresses. You guys see me as nuisance, right? Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ Nollywood actors and actresses, tẹ́ jẹ́ ọmọ Kwara. Gbogbo yín ẹ rí Yorùbá Wuyì gẹ́gẹ́ bí nuisance. Now, mo rí Bukola Arúgbá tí wọ́n send fídíò ẹ̀ sí mi nísìn níbi tó ti ń pariwo pé n tó ṣẹlẹ̀ ní Kwara State, wípé ìyàwó governor Kwara State ó ní nǹkan kan ò ṣẹlẹ̀. Ẹ nǹkan kan ò ṣẹlẹ̀ náà. Bukola Arúgbá, ìyá àbèjì, nǹkan kan ò ṣẹlẹ̀ ní Kwara State o, ní Eruku nǹkan kan ò ṣẹlẹ̀ níbẹ̀. Wọ́n ní wọ́n attempt ni. Now Bukola Arugba is outside now wípé four of her cousins, àwọn cousin ẹ̀ mẹ́rin ni wọ́n kó lọ ní attack tó ṣẹlẹ̀ nínú church. But wọ́n ní First Lady Kwara State, Bukola náà ló sọ o, ó ní lórí page First Lady Kwara State, ìyẹn ìyàwó governor Abdulrasaq Abdulrahman, ó ló sọ síbẹ̀ wípé nǹkan ò ṣẹlẹ̀, they just make an attempt láti jí àwọn èèyàn gbé. Ní fídíò tí everybody rí, I won't blame First Lady of Kwara State because nígbà tó ṣẹlẹ̀ lókè ọ̀dẹ, ọmọ òkè ọ̀dẹ lèmi tí mo pariwo síta. I was even calling on the Nollywood actors and actresses tí wọ́n jẹ́ Kwara born. Mo ń pè yín lẹ́yọ kọ̀ọ̀kan, even though mi ò rántí láti dárúkọ Bukola Arugba. Mo pe bàbá wa Yínká Quadri má sọ mọ́.
Pé Múkàrè, a pé gbogbo ẹ̀yin alẹ́nu lọ́rọ̀ tẹ́ jẹ́ Nollywood actors and actresses, tẹ́ ẹ jẹ́ ọmọ Kwara State. Yorùbá Wuyì, mo kígbe, mo pé gbogbo yín. You guys were nowhere to be found. You keep muted. Now, Bukola Arugba, cousin ẹ̀ mẹ́rin náà kó lọ ní àná. Cousin Bukola Arugba mẹ́rin ni wọ́n. You guys see me as nuisance when I was shouting, screaming, yelling. When all these àwọn olórí burúkú ọmọ Fúlàní were coming out for me gbàsgbòs, èmi tí mo ti grow thick skin, mi gbọ́ nǹkan kan. Wọn ò bí ìyá wọn kú wọn tó bọ̀tà, wọn ò bí aláya wọn re. When all this wèrè àfà, àwọn olórí burúkú, àwọn ẹni òfò àfà, when they were coming gbàsgbòs, àwọn yẹn, wọn ò bí ìyá wọn re. I was calling on you guys wípé gbogbo ẹ̀yin Nollywood tẹ́ jẹ́ Kwara born o, ẹ bọ́ síta o, ohun tó ṣẹlẹ̀ lókè ọdẹ yìí o, ẹ sọ̀rọ̀ sí o. You keep muted. None of you is saying anything. Now wọ́n wọ eruku nísìn ní CAC church. Ẹ wò ìyá arúgbó yẹn, ìyá yẹn ò lè sáré. She just find a way. Ìyá yẹn, ẹ̀yìn ẹ̀ ti tẹ̀. Ìyá yẹn jẹ́ kí n rántí ìyá mi. Ìyá yẹn ò lè sáré. Wọ́n yìnbọn pàpàpàpàpà bí ẹni pé wọ́n wà lójú ogun. And the next thing tíyàwó Kwara State Governor Abdulrasaki Abdulrahman, ẹni òfò, ẹni àánú, the next thing tó máa gbé sórí page ẹ̀ ni wípé there was an attempt to attack the church. Thank God pé àwọn èèyàn wà lórí live stream. Tí wọ́n bá máa stream lọ́wọ́ ni attempt la máa gbọ́. Last week lórékè, ẹ̀mọ́ èèyàn tí wọ́n pa lórékè ni wọ́n tún kó àwọn baálẹ̀ wọn lọ. Nobody is saying anything. Kwara born Nollywood and Nollywood actors and actresses, I don't want to say shame on you guys. I don't want to say that because many of you lẹ́ ń gba contract lọ́wọ́ olóṣèlú. Ẹ dẹ̀ believe wípé tẹ bá sọ̀rọ̀ síta, ìnírí contract yẹn gbà mọ́. And again, ta ló ń sọ̀rọ̀? Ṣé lẹ́yìn tí Nàìjíríà òbò tó lọ sọmọdọ̀ nílùú òyìnbó yẹn, ṣé yẹn ló máa wá sọ̀rọ̀ táwa máa wá gbọ́? Àwọn odidi Nollywood, àwọn Bukola Arugba ń sìn, àwọn cousin ẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin àtọmọ cousin ẹ̀ tí wọ́n gbé, tó bá béèrè 10 million, àwọn mẹ́rin, Ọlọ́run jẹ́ kán rí wọn láàyè, because she was saying ọmọ bóyá máa rí wọn láàyè. Ọlọ́run á jẹ́ kẹ́ rí wọn láàyè, wọn ò ní dòkú lágbára Ọlọ́run, àwa náà ò ní kú. Tó bá wá béèrè 10 million fún àwọn mẹ́rẹ̀ẹ̀rin, èló nìyẹn jẹ́? ₦40 million. Kò sí bí Bukola Arugba, bó ṣe ìyàwó Dàmọ́lá òkè ẹ̀ dàpẹ́ ẹ̀sìn wọn, bó ṣe lè dúsọ̀tún dúsọ̀sì tí nǹkan kan ò ní bọ́ lápò ẹ̀. She is a star. Owó tó yẹ kó lọ fi ra aṣọ fáwọn ọmọ ẹ̀ fún Christmas nísìn, á kó kalẹ̀. For how long do we continue this way? For how long? Everybody ń wait títí tó máa kan oníkálukú. I have been doing this before it came to my ìlú lókè ọdẹ. I have been saying this. I have been talking. So when it happened to my side, àwọn èèyàn mọ̀ pé mo ti ń sọ̀rọ̀ láti ilẹ̀. Now Bukola Arugba, she thought she was gentle, she's a gentle person, but lẹ́ni nǹkan, she voiced out. She was forced to speak. Èèyàn mẹ́rin lọ́kọ lọ nínú family Bukola Arugba o, actress Bukola Arugba. Ìlú ẹ̀ náà ti kóyàn yẹn. Cousin ẹ̀ mẹ́rin náà kó lọ àtàwọn ọmọ cousin ẹ̀ ní church. Ẹ̀yin Kwara State born actors and actresses, where are you? Bàbá wa Yínká Quadri, where are you? Àrà Ọ̀sán, Razak Ajao, bàbá wa Razak Ajao, Àrà Ọ̀sán pẹ̀fú ẹlẹ̀, where are you? Múkàrè, bàbá rẹ̀, ìyá rẹ̀, ẹ̀gbọ́n rẹ̀, àbúrò rẹ̀, gbogbo ẹ̀yin rẹ̀, where are you? Bukola Arugba, where are you? Ẹ máa bá mi dárúkọ àwọn tó ń jẹ́ ọmọ Kwara State, especially from Igbona side, tí wọ́n jẹ́ Nollywood actors and actresses. Are they going to speak now? Are they going to speak up now? All the other people are waiting till what happened to Bukola Arugba happened to them before they will talk. Tí mo wá wà nílùú òyìnbó, tí mo bá ní nǹkan tí mo fẹ́ ṣe, máa lọ sùn sí yàrá mi instead of me talking.
Or kí n ṣeré jáde mọ́ wà tí mo lè rìn lọ, tí màá lọ wo nǹkan. Mo fẹ́ rajà, mi fẹ́ rajà. But is this the way we will keep quiet? Every one of us will be waiting. Ó dìgbà tó bá kan lágbájá kó tó sọ̀rọ̀. Fẹ́mi Adébáyọ̀, ó dà pé Ìlọrin nìyẹn. I don't know bí Fẹ́mi ìsàwọ̀ Fúlàní o, because Abíọ́lá Kúta Abíọ́lá sọ pé ọmọ Fúlàní lòun. So are we all waiting títí tó máa fi kan each and everybody before we talk? Àbí ojú ń tì yín pé ọmọ Kwara ni yín ni? Ẹ̀yin ìgbónà tẹ wà nínú Nollywood actors and actresses, Ọ̀gá Bello, bàbá Fẹ́mi, ẹ jẹ́ ká pa àwọn náà lóòótọ́. Ọ̀gá Bello, ṣùgbọ́n ọmọ Kwara nìyí. Fẹ́mi Adébáyọ̀, ṣùgbọ́n ọmọ Kwara ni ẹ́. Sodiq Adébáyọ̀, gbogbo ẹ̀yin tẹ́jọ́ ọmọ Kwara, sójú ń tì yín ni? Saheed Balógun, ọmọ Ìbàdàn nìyẹn. Ọmọ Ìbàdàn ni Saheed. Kwara ni Saheed Balógun ni? Saheed Balógun, wọn ní Kwara lẹ́yìn náà. Ẹ ṣeun. Ṣé ọmọ Kwara lẹ́yìn náà? Gbogbo ẹ̀yin ọmọ Kwara, gbogbo ẹ̀yin ọmọ Kwara tẹ̀ ń ṣe, tẹ̀ ń act, ojú ń tì yín láti bọ́ tàbí pé ọmọ ògbónà nìyí. Bọ̀dá mi Wàsíù Àlàbí Pàṣùmà, bọ̀dá mi Wàsíù Àlàbí Pàṣùmà, sójú ń ti ẹ̀yin náà ni? Kókó Zaria, Kókó, sójú ń ti ẹ̀yin náà ni? Tàfásẹ́gò, sójú ń ti ẹ̀yin náà ni? Ilẹ̀ Kwara ń bàjẹ́ lọ, ilẹ̀ Kwara ń bàjẹ́ lọ. Pasuma, bó jẹ́ kẹ́ bá wa fi kọrin, ẹ bá wa fi kọrin. Àbójú ń tì yín ni? Ẹbẹ́ yìí lẹ ní ìgbọ́nà ní mímọ́ kan wá ṣiṣẹ́ lè kó fẹ̀díra. Èkó kì í ṣe lé bàbá mi, Èkó kì í ṣe lé màmá mi, mo kàn wá ṣiṣẹ́ lè kó fẹ̀díra ni. Májẹ̀ráṣà owó Èkó, Èkó ló ń gbé. Ìlú Èkó, ìlú ọgbọ́n ni. Ohun tí ń bẹ ní Kwara tó wàá pín, ohun tí ń bẹ ní Kwara tó wàá pín, bí wọn ò sì já rí mbẹ tá à ń sọmọ ọ̀dọ̀ lẹ́ńkùlé. Pasuma, àníkàtà àti rẹ̀mí wa, ẹ̀mí wa ń kọ́, ẹ̀mí ń kọ́ tọ̀. Ládi méjì báà mi, ládi méjì gbàjà, bó o ní ọládì méjì ń gbàjà, bó o ní? Ṣé bó ṣe ń lọ yìí náà ló ṣe máa lọ? Báà mi ládi méjì, ṣé bó ṣe ń lọ yìí náà ló.